Ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìjọba àpapọ̀ ti sọ wípé àwọn ń gbìyànjú láti pèsè fún àwọn ọmọ tí wọ́n wà ní àtìmọ́lé àwọn ọlọ́pàá látàrí ìkópa wọn nínú ìfẹ̀hónúhàn ti fífi òpin sí ìjọba tí kò dáa èyí tó wáyé ní bí oṣù mélòó kan sẹ́yìn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ náà tẹnu mínísítà fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́, ìyẹn Ayọ̀délé Ọláwándé, lánàá tí ń ṣe ọjọ́ Jímọ̀, lánàá tí ń ṣe ọjọ́ ìgbẹ́jọ́ àwọn ọmọdé náà ní ilé ẹjọ́ gíga ti ìjọba èyí tó wà ní ìlú Àbújá. Ní àwọn díẹ̀ nínú àwọn ọmọdé tí ó wà ní ilé ẹjọ́ tí wọ́n fẹ̀sùn kàn ṣubú, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń wò bí ẹni tí kò rí oúnjẹ gidi jẹ, tí kò sì rí ìtọ́jú tó péye láti ìgbà tí wọ́n ti wà ní àtìmọ́lé, ìyẹn fún bíi oṣù 3 sẹ́yìn. Lẹ́yìn èyí ni ilé ẹjọ́ pàṣẹ pé kí àwọn ẹbí ọmọ náà wá gba béèlì wọn pẹ̀lú mílíọ̀nù 10 náírà fún ẹnì kọ̀ọ̀kan, tí adájọ́ sì ní kí agbẹjọ́rò náà yọ orúkọ àwọn ọmọ tí wọ́n ṣubú kúrò nínú orúkọ àwọn tí wọ́n máa gba owó lọ́wọ́ wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, aṣòfin tẹ́lẹ̀ tí ó ṣojú àwọn agbègbè Kaduna Central Senatorial Zone ti sẹ́nitọ̀ kẹjọ, Sẹ́nitọ̀ Shehu Sani, ti ṣàpèjúwe àtìmọ́lé àwọn ọmọdé tọ́jọ́ orí wọn wà láàrin ọmọ ọdún 9 sí 14 tí wọ́n kópa nínú ìfi ẹ̀hónú hàn èyí tó kọjá gẹ́gẹ́ bí ohun ìtìjú fún ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó sì pe àwọn ìjọba láti tú àwọn ọmọ náà sílẹ̀. Ó sì tún rọ ìjọba àpapọ̀ láti yọ ẹ̀sùn tí wọ́n fi kan àwọn ọmọ náà kúrò, kí wọ́n sì dá wọn padà sí ìgbèríko wọn. Sẹ́nitọ́ Sanni ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára X rẹ̀ lọ́jọ́ Jímọ̀, ìyẹn àná tí ń ṣe ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2024. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, Ọba Olóyèdè Adékọ̀yà Akíngbáre kejì, Àrùjalẹ̀ Ọ̀jìmà tí Òkèlùsẹ̀ ti ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ ní ìpínlẹ̀ Ondo ló ti fìwé pe àwọn ọmọ ọba lọ́kùnrin àti lóbìnrin ti Òkèlùsẹ̀. Bẹ́ẹ̀ ló sì tún pe àwọn Afẹ́nifẹ́re láti wá bá wọn ṣàjọyọ̀ ọdún iṣu èyí tó máa ń wáyé lọ́dọọdún, títọdún yìí sì máa wáyé lọ́jọ́ 12 oṣù kọkànlá ọdún 2024. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká oníṣòwò àti àbúrò gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀, ìyẹn Isaac Fayose, ló ti sọ bí inú rẹ̀ ṣe bàjẹ́ nígbà tí ó gbọ́ wípé wọ́n tún ti fọwọ́ ṣìkún òfin mú àṣebí obìnrin ní Bobrisky lẹ́yìn tí wọ́n jọ ríra tí wọ́n sì jọ ya àwòrán papọ̀. Ó ṣèlérí láti pe àwọn tí wọ́n mú Bobrisky lẹ́jọ́, léyìí tó sì ṣàlàyé wípé ohun táwọn gbọ́ ni wípé àṣebí obìnrin náà ò ṣe ẹ̀ṣẹ̀ kankan nítorí ó ti ṣẹ̀wọ̀n ẹ̀sùn tí wọ́n fi kàn tẹ́lẹ̀, léyìí tó sì rọ àwọn amòfin láti ṣèwádìí láti ọ̀dọ̀ àwọn àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu tí wọ́n yọ ẹ̀sùn tí wọ́n fi kàn kúrò. Bẹ́ẹ̀ ló sì tún ń tẹnumọ́ wípé kí wọ́n fi àṣebí obìnrin náà sílẹ̀ kó máa lọ láyọ̀. Ó ní ìwà tí wọ́n hù pẹ̀lú arábìnrin ọ̀hún jẹ́ ìwà ìdójútì gbáà fún Bobrisky.
Bobrisky was arrested. That wasn't right. That's abuse of his fundamental human right.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà adẹ́rìnpòṣónú Aloma Isaac, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Zicsaloma, ló ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí ó ṣe ṣàfihàn bí ohun tí wọ́n fi ṣẹ̀ṣọ́ nínú ilé yàrá ìgbafẹ́ ilé náà ṣe dàwó lulẹ̀. Ó ní Ọlọ́run yọ òun àti àwọn olùbáṣiṣẹ́pọ̀ òun. Ó ṣàlàyé síwájú sí wípé ojú oorun lòun wà tí òun gbọ́ tí nǹkan náà dàwó lulẹ̀, wípé ẹ̀rù bà òun láti bọ́ta nítorí wípé òun rò pé ṣé kìí ṣe wípé ilé òun ló dàwó, ṣùgbọ́n nígbà tí òun máa dé ìsàlẹ̀ nínú yàrá ìgbafẹ́ lòun rí wípé ohun tí wọ́n fi ṣẹ̀ṣọ́ níbẹ̀ ló wó lulẹ̀. Ó sọ síwájú sí wípé Ọlọ́run yọ àwọn olùbáṣiṣẹ́pọ̀ òun nítorí ibẹ̀ ni wọ́n máa ń sùn sí tí wọ́n bá wá sí ilé òun láti wá ṣiṣẹ́. Ó sì sọ wípé àwọn ṣẹ̀ṣẹ̀ parí iṣẹ́ kan tó gba àwọn lọ́jọ́ 3 ni, wípé ibi tí nǹkan ti jábọ́ lulẹ̀ náà ni wọ́n máa sùn sí. Ó fi fọ́nrán fídíò ìṣẹ̀lẹ̀ náà sórí ìtàkùn ayélujára rẹ̀ tó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí ló mú kí àwọn olólùfẹ́ rẹ̀ náà máa bá dúpẹ́ pé Ọlọ́run kò yọ.
And guess what? I just finished a several day shoot where people were even sleeping in the living room. We finished yesterday. We finished yesterday. They all left yesterday. My crew members, they were sleeping in the parlor. Just imagine they were here and they literally just left yesterday. And they've been camping for more than 3 days in my house. They just left yesterday. So thank God though.
Ní nọ́mbà.
Ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré Allwell Adémọ́lá ló ti ń fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún oore tó ṣe fún látàrí orin tó kọ, tó sì pe àkọlé orin náà ní Ọpẹ́, èyí tó fi fọ́nrán fídíò náà sórí ìtàkùn ayélujára rẹ̀. Ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò rẹ̀ lórí ayé rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ wá, léyìí tó sì tún kí àwọn olólùfẹ́ rẹ̀ kú oṣù tuntun, tí àwọn olólùfẹ́ rẹ̀ náà sì ń fìfẹ́ hàn sí i lórí ìtàkùn ayélujára.
Today, today, my dance is unnecessary. Oh. Dandan ni ọpẹ́ tí mo mú wá. Dandan ni ijó tí mo jó.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí ní Ṣọlá Allyson ló ti sọ̀rọ̀ nípa ohun tó gbọ́ nípa ìgbéyàwó láti ẹnu àwọn tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Ó wá lo ìtàkùn ayélujára rẹ̀ láti bá àwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀. Ó béèrè lọ́wọ́ wọn wípé kí ló ṣẹlẹ̀ tí àti gbé ìyàwó tàbí lọ ilé ọkọ ṣe ń ba àwọn ènìyàn lẹ́rù, tí àwọn kan sì sọ wípé àwọn obìnrin mìíràn ò dáńtọ́ lóbìnrin, tí àwọn kan náà sọ wípé àwọn ọkùnrin kọ̀ọ̀kan wọn ò dágájíá lọ́kùnrin. Ó wá béèrè lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀, ó ní òun fẹ́ mọ irú nǹkan tó fa irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà tó jẹ́ wípé wọ́n ti tó láti ládé lórí tàbí níyàwó nílé, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọn kò ṣe bẹ́ẹ̀. Ṣọlá Allyson sọ nínú fọ́nrán fídíò èyí tó fi sórí ìtàkùn ayélujára rẹ̀ wípé kí wọ́n sọ ohun tó wà nídìí ẹ̀ fún òun káwọn lè jọ yanjú ọ̀rọ̀ náà.
So kí ló ń ṣẹlẹ̀? I don't understand. The ladies are saying guys are not masculine enough these days. The guys are saying ladies are not. What is happening? Ẹ jẹ́ ká sọ, we need to have this conversation. I need láti sọ.
Mo ní jù báyìí lọ fún ròyìn lérèfé látòrí ayélujára, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé kí ibikíbi tí a bá ti rí ara wa, ẹ jẹ́ ká tọ́jú ìwà wa kí a sì máa ṣe dáadáa, nítorí èéfín níwà, kò sí bí a bá ṣe lè bó tó, ó máa padà rú jáde lọ́jọ́ kan. Kó má wàá jẹ́ pé àìníwà dáadáa wa ló máa wá lé ire jìnnà sí wa. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ó tún dìgbà mìíràn tá ò tún fi ayọ̀ àti ire pàdé. Ó dàbọ̀.